Àràbà owó mọ́ ojú tí ìrókò, kòwókòwò lèrò, kòwókòwò lèrò wọn o, kòwókòwò lèrò wọn, kòwókòwò lèrò wọn o, kòwókòwò lèrò wọn. Májàsọ́lá òwò mọ́ ojú tẹ̀lẹ́gàn, kòwókò ọmọ aládìkún òwò mọ́ ojú tẹ̀lẹ́gàn, kòwókòwò kówókówó lèrò wọn. Àdìsá òwò mọ́ ara máa kọ ẹlẹ́gàn. Gbogbo ọmọ Yorùbá pàtàkì, tó bá jẹ́ mùsùlùmí, lórí ọ̀rọ̀ Máyégún àti Sunday Adéyẹmọ Ìgbòho Ṣàtíà, kọ́kọ́ bá mi ṣe alihamdulilayi iye tó bá lè ṣe. Tó o bá jẹ́ Kristẹni, bá mi gbé ògo fún Jésù. Tó bá jẹ́ oníṣẹ̀ṣe, fi ọpẹ́ fún Elédùmarè. Kówókówó lèrò wọn. Iná tí wọ́n dá sílẹ̀ fún ẹyẹ gúnugún, wọ́n fi sun ẹyẹ míì ní. Ẹyẹ Májàsọ́lá Ìgbòho ṣàmójú ẹyẹ ò bá bẹ̀ lọ. Ṣé ẹ ti ṣàlẹ̀ alhamdulilayi? Ṣé ẹ ti ṣàlẹ́lúyà? Ṣé ẹ ti fìbà fún fá? Wọ́n á rí bẹ́ẹ̀. Ó yẹ kí gbogbo ọmọ Yorùbá máa jó ni, kí gbogbo ọmọ Yorùbá máa yọ̀ ni, wípé àṣírí mi tó bò ó tún ti tú síta. Nígbà tí ọ̀rẹ́ bá dìde lójijì, tó bá di ọ̀tá, mi máa sọ fún yín láti ilẹ̀. Ojoojúmọ́ ni mo máa ń sọ fún yín wípé kò kí ń ṣe ọ̀rẹ́ ẹ̀ tẹ́lẹ̀. Vanguard gbé kinní kan, Instablog gbé kinní kan, wọ́n ní Sunday Igboho lòun ò ṣe protest mọ́. Làwa pàtẹ lápàtẹ ọ̀rọ̀ 2 hours, 3 hours fún ara ń kan anybody, anybody tẹ́yìn gangan ò mọ̀. Ara ń kan many people, many people tẹ́yìn ò fiyè sí. Gbogbo àwọn tẹ́ ń pè lọ́rẹ̀ tí wọ́n jẹ́ ọ̀tá, ara ń kan wọ́n. Ó ní kí ló dé tí wọ́n fàdí sálẹ̀ nísìn? July 1st, ṣe rò bẹ́ẹ̀ gbogbo ẹni tó ń ṣe Sunday Igboho òòṣà tó fẹ́ kí wọ́n lọ sílé Àdìsá ló fẹ́ kádìsá bọ́ ni ṣùkẹ́ mo tá à ń rí nísìn ṣé kó wá ń pariwo Sunday Igboho, ó bú Sunday Igboho. Àìmọye ní tẹ́ ẹ̀ lérò sì máa bọ́ta bú Sunday Igboho. Àìmọye àṣírí tẹ́ ẹ̀ lérò ló máa padà tú. Nígbà ọ̀rọ̀ Awíkòkó, kí ni mo sọ fún yín? Mo sọ fún yín pé many people ṣì ń bọ̀ tí ẹ expect. Ọba ṣì ń bọ̀, ìjòyè ṣì ń bọ̀, ẹni tẹ́ ẹ̀ fọkàn sí ṣì ń bọ̀ tí ẹ expect. Wọ́n fún wọn ní 40 million. Àfẹ́ ajẹmáfẹ́ ayó tó máa ń fúnni lóko dí ọ̀pẹ́ ro 40 million. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n bọ́ bàbá Akíntóyè. Káwá kí Elédùmarè tó ti ń bọ̀ bàbá Akíntóyè bọ̀ láti ìgbà tó bàbá Akíntóyè ti dé ayé. Oríṣiríṣi, Elédùmarè ṣàánú fún wa. Àdìsá Adéyẹmọ ò lọ́wọ́ sí protest. A ní kí ọlọ́kà má jẹ ẹ̀fọ́, kó ṣàti má dé sàkání tiwa ni. Kí ló fẹ́ mú Sunday Igboho lọ́wọ́ sí Nigeria protest? Even though kò condemn, èyí tí wọ́n bá fẹ́ lọ, ẹ lè lọ o, ṣùgbọ́n òun kọ́ lòun òun sí lára tó instigate protest fún yín. Protest ebi ń pa yín lẹ̀ ń pariwo. Wọ́n ti gba búrẹ́dì yín lẹ́kún tẹ̀ ń sùn. Ẹ rántí pé ẹ̀yin gangan lọ́mọ bàbá oní bakery. Ẹ jà fún bakery tí yín gangan gangan. Búrẹ́dì slice tó gbà lọ́wọ́ yín lè ń pariwo fún. Mo fẹ́ play àwọn videos kan fún yín. Nàìjíríà fúnra rẹ̀ kò tí ì dojú ẹ̀ fún wọn. Ara sì ń kan Gaza ni, ara ò tí ì ní Gaza. Ìjọba tó wà níbẹ̀ àtàwọn tó ti kú ò, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Wọ́n mọ̀ pé ebi, ebi ní ọkọ Nigerians. Wọ́n mọ̀ fi ebi pa wọ́n ni. Wọ́n mọ̀ tí bọ́dà lẹ̀ wa ní pé ẹ fi wọ́n lẹ̀. Tá bá ti dàgbàdo sílẹ̀ ń sìn, wọ́n máa ṣe chú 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 chú, wọ́n máa jẹ́, wọ́n máa dákẹ́. Ẹ rò bí àwọn ọmọ kan tí wọ́n ń ṣe ni. Ẹ wá bá Sunday Àdìsá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Iná wo lẹmọ̀ tí wọ́n dẹ̀ sílẹ̀ fún ẹyẹ gúnugún Sunday Igboho? Mi ò lọ́wọ́ sí protest ṣe wá dogun. Ẹ wo bí íńtánẹ́ẹ̀tì ṣe laná, bẹ́ẹ̀ ṣe ń pariwo Sunday Igboho lòun ò support protest, Sowore lòun ò support ìtọ́ fẹ́ ṣe l'Àbújá, ta ló mú sí? Wọ́n pariwo Peter Obi, a presidential candidate, ibo lòun ò support, òun ló instigate wọn, ta ló mú Peter Obi sí? Ṣùgbọ́n Àdìsá ọmọ aládìkún, gbogbo ara kìkì ajé, gbogbo ara kìkì owó, gbogbo ara kìkì ìfẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́tà fún wọ́n, máa bọ́tà fún. How come Sunday Igboho tí ò kàwé, ó ṣe wá di múlùmọ̀ọ́ká? Ogun tó ń ja many of us nìyẹn o. O rò bẹ́ẹ̀ gbogbo family ẹ̀ tó ń forúkọ ẹ̀ gba contract, o rò bẹ́ẹ̀ gbogbo náà fẹ́ kó yè ni? Wọ́n fẹ́ kó yè. Tuálẹ̀ o, tuálẹ̀ o, na lie. Kọ́ba ó pẹ́, orí ahọ́n wọn ló wà. Kọ́ba kútẹ̀ nítọ̀la, ìsàlẹ̀ ẹkùn wọn ló wà. Many people ló wọ̀ pé ó ṣe máa jẹ́ Sunday Igboho, ó ṣe máa jẹ́ òun. Ẹ̀ẹ́ta wá ni Yorùbá jẹ́, ṣé wọ́n ló ń pín? Elédùà ọba tó láyé tó lọ́run ló ń pín. Many people ló wò pé kò lè kọ́ á, kò lè kọ́ ó, kò lè fìdí ìgò kọ́ bí, kò lè kọ́ sí, ó ṣe máa jẹ́ òun. Báwo ló ṣe wọlé July 1st? Báwo ló ṣe escape? Kí ló kó yọ? Kí ló yẹ tó wà ní Benin tí ò kú sínú cell ní Benin? Bí gbogbo táyì ṣe lọ bá ẹ̀hún àlùmọ́ ẹ̀hún, kí lórúkọ ẹ̀, bàbá tó wà ní Benin yìí, ipe kó fi Sunday Igboho sílẹ̀ fún un. Kí ló dé tí bàbá, tí President Talon tí ò fi Sunday Igboho kalẹ̀? Ó shock yín, ó shock àwọn náà, ó shock wọn bákan bákan. Ohun tí wọ́n rò sí kọ́ ló ń ṣẹlẹ̀. Elédùmarè ló máa ń dáwọ́ àwọn èèyàn àkàndá bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà tó máa gbà kọjá láyé, ọ̀nà líle líle líle. Ó wà nù ọmọ tèmi àti yín bí àfúrásì ni. Gbogbo nǹkan ẹ̀ líle líle ni. Gbàtí mo ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àìmọye agitator tí máa share fídíò wọn, máa pè sórí show wọn, wọn ò rí mi, wọn ò ṣe bí ẹni pé wọ́n mọ̀ mí, wọn ò ṣe bí ẹni pé èèyàn kan agitate. Kábíyèsí Ọlọ́run, mo jókòó, mo pera mi ni pé ààyè là gbé abẹ ni. No be today o, e don tey. O ò sínú ẹni tó máa gòkè tó máa sọ pé ọpẹ́lọpẹ́ lágbájá. Èmi Elédùmarè ni mo ń ṣiṣẹ́ nínú ayé ẹ̀. All thanks and glory to me. Ọba tó ní mí ló ní mí, ọba tó mọ̀ mí ló mọ̀ mí, ọba tó dá mi ni ò ní dà mí láéláé. Ó wà nínú ọmọ yín tẹ̀ fúnra sí o, tó jẹ́ wípé tó bá nídìí sílè kan, kò ní rẹ́ni fún o. Tó bá nídìí kọ́bọ̀ kan, kò ní rẹ́ni fún o. Miraculously, àwọn tí wọ́n fún nígbà yẹn, wọ́n bọ̀ wá tọrọ lọ́wọ́ ẹ̀. Ó shock yín, ó shock èmi náà. Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú. Èèyàn ní owó bí tá a wà. Sunday Igboho ó ti gbowó, ó lóun ò ṣe protest. Kí ni wọ́n expect? Kí Sunday Igboho bọ́ta kó ní protest yìí o, a máa ṣe é ní o, àbí káwọn Fúlàní wá dìde wípé Tinubu ó gbọ́dọ̀ mú Sunday Igboho ni? Káwọn Fúlàní wá dìde wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o, ẹgbọ́n tí Sunday Igboho sọ, Sunday Igboho ló dà lúrú. Ẹ rántí Gàngán tó lọ lẹ́yìn tó kúrò ní Gàngán tí wọ́n wọlé ti àwọn èèyàn, ariwo ta ni wọ́n ń pa? Sunday Igboho, àbí? Ah, iná tí wọ́n dẹ sílẹ̀ fẹ́ yẹ gúnugún, ẹyẹ míì náà máa fi sùn lórí èmi àti yín láṣẹ Elédùmarè. Kí Sunday Igboho sọ pé ó yá, ẹ lọ protest, kó wọ́n á débẹ̀ kí wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ. Àìsọ̀rọ̀ Sunday Igboho nípa protest yẹn, ó ń bí wọn nínú, ó ń bí wọn nínú, ó fọ́ wọn lórí, ó fọ́ anybody lórí. Àìsọ̀rọ̀ Sunday Igboho ó ní àìmọye èèyàn lára.
Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ló ń sọ̀rọ̀ jù. Nígbà tí ò tún sọ̀rọ̀, wọ́n tún ló dákẹ́ jù. Àlòrán ẹni tí ò fẹ́ràn ẹni, àlòrán kà, àlòrán abínú ẹni. Gbogbo tó bá ti nífẹ̀ẹ́ láyé, kò sí ní tó fẹ́ ṣe sí. Wọ́n lè máa fi ẹ́ jẹun. Ẹ ṣé ìbọn tá à ń bọ ewúrẹ́, ṣé kó dàgbà kó lè bá wa sùn sínú yàrá ni? Ìbọn tá à ń bọ ewúrẹ́, kó dàgbà ká pa jẹ ni. Bẹ́ẹ̀ ni many people tó pariwo Sunday Igboho lẹ́nìí bíi kọrin pọ́nrán kan kó ló di ẹ̀bọ sáré kìámọ̀ ni. Kọ́ máa wá ṣe justice for Sunday Igboho o, kọ́ wá tẹ placard kalẹ̀, kó wá tẹ table kalẹ̀, kó máa wá pariwo justice for Sunday Igboho. Elédùmarè bá yarí, Ọlọ́run ò gbà. Ṣé gbogbo ẹni tó pariwo justice for Mohbad, ṣe ni wọ́n fẹ́ justice fún Mohbad ni? Ṣé gbogbo ẹni tó pariwo pé a máa mọ ẹni tó pa Mohbad, ṣé gbogbo wọn pátá náà fẹ́ kí case Mohbad yanjú ni? Ṣé gbogbo wọn náà fẹ́ justice fún Mohbad, àbí wọ́n fẹ́ justice fápò ara? Ṣé gbogbo ẹni tẹ́bi ń pa lẹ́yìn rò pé yẹ ká fún lóúnjẹ? Gbogbo wọn kọ́. Àwọn oníwèé ìròyìn náà ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba. Àdìsá wọlé, báwo ló ṣe wọlé? Kí ló gbé wọlé? Kí ló mú tí Tinubu ò mú Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ó ń fọ́ wọn lórí, ó ń bí wọn nínú, ó ṣe wọ́n ní kàyéfì, ó ń já wọn lára jẹ bákan bákan. Wọ́n máa sọ̀rọ̀. Tí Punch bá gbé Sunday Ìgbòho ya sólè ní, ẹ mọye tó bá ra pépà yẹn ni. Tí Aláròyé bá gbé ọ̀rọ̀ Sunday Ìgbòho, ẹ mọye èèyàn tó máa wò ó ni. Tí èmi Yorùbá Buyì bá gbé poster Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ mọye èèyàn tó máa click lórí fídíò mi ni. Fídíò eléyìí náà, bá wa ṣí ẹ̀ torí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó ń shock everybody bákan bákan. Kí ló dé tí wọ́n mú? Wọ́n ṣàfẹ́ dáràn sí lọ́rùn, wọ́n fẹ́ kó dáràn, káwọn bá wá bọ́ ta, kó máa wá jẹun lọ. Justice for Sunday Igboho, you must leave Sunday Igboho. Kóyìnbó máa wá lọ lóríṣiríṣi ọ̀nà. Ẹ fúnra ni Àdìsá ọmọládìkún kó wá di ọ̀la kọ́ ní ọpẹ́lọpẹ́ wa o. Nígbà tí Tinubu mú Sunday Igboho, platform wa yìí òun la fi agitate. Ọlọ́pẹ́ afáyà Tinubu, ọlọ́pẹ́ àwọn bá Tinubu fà á ló ṣe fi Sunday Igboho sílẹ̀. Àbí tí wọ́n ń fẹ́ kọ́ yẹn? Ẹ lọ ṣe mẹ́dọ̀. Àwọn tó wà Nàìjíríà gan, wọn ò ṣetán. Thank you, the whitest lion, Ọláyọmí ọmọ Kóyèkì. Mo dúpẹ́ gidi gan. Ah, mo rí Ọláyọmí ọmọ Kóyèkì in another dimension. Ó ń bọ̀ ní báyìí, ó ń tu bí iná, ó ń tu bí ìṣèbé ni. Thank you, ẹ ṣeun gan, ẹ kú fọmọ ènìyàn ṣe. Láyọ̀mí ọmọ Kóyèkì, ẹ kà sún ṣòkòtò wa wẹ́là o. Àìmọye èèyàn sì tún ń bọ̀. Ara ń ta wọn ni, ó ń kan wọn lára ni. Àdìsá bó ṣe wà ní Germany àti ìgbé pé ẹjọ́ o, ó fẹ́ jẹ́wọ́, bá wa dáwọ́ o. Ìyẹn ò tẹ́fọ́ rí, dey play. Ìyẹn ò tó ẹ̀fọ́ rí, dey play. Lẹ́wọ̀ ọmọ Yorùbá, àìmọ̀ èèyàn ló ń wà Àdìsá ọmọládìkún tínú ń bí. Wọ́n freeze account ẹ̀, báwo ló ṣe ń jẹun? Wọ́n freeze account ẹ̀, báwo ló ṣe ń control ìyàwó méjì? Kí ló dé tí àwọn ìyàwó ẹ̀ ò tí ì dìyàwó oníyàwó? Kí ló dé tá àti ìgbọ́ pé àwọn kan ti ń báyàwó Sunday Igboho sùn torí pé wọ́n ní ìdòwò àti jẹun? No, wọ́n dẹ̀ ti gbẹ́, wọ́n ti gbẹ́sẹ̀ l'account ẹ̀. Tinubu ò gbẹ́sẹ̀ kú o. Wọ́n ti ti ilé epo ẹ̀, wọ́n ti ti àwọn kan tó ní àwọn businesses ẹ̀, wọ́n gbẹ́sẹ̀ lé. Ó tún wá ń fresh. Sunday Igboho lẹ́ẹ̀ máa cut soap fún mi o. Ẹ máa gọ́ṣẹ́ fẹ́mi. Báwo lẹ ṣe ṣe? Ó ń shock everybody. Nigerians gan ò tí ì ready. Ẹ̀ ń tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi ṣe bẹ́ẹ̀ rí, 15 náà sọ pé wọ́n gbà, 1,500 ni wọ́n gbà fún anti protest. Tó bá wá shock yín, mo lè fún yín fídíò. Mo mú fídíò ẹ̀ wá o. Ó shock yín.
Ó shock mi náà bákan bákan. Ìyá ẹ bọ́.
Not now.
No, I dey video them.
No.
This one is personal. This one not be this one is personal.
Don't video them, no need.
Ẹ rí wọn àbẹ́ rí wọn? Owó protest ni wọ́n gbà yẹn, owó ayé wọn ni wọ́n gbà yẹn. Ṣáwọn tí Sunday Igboho ń jáde fún ni? Ṣáwọn tádìsá ń jà fún ni? Ibo ló ti jọra wọn? Ìgbà tó wọ́n lè fáwọn Nàìjíríà, wọ́n Nàìjíríà ní 1,500 kọ́ lọ counter protest pé ebi ń pa wọn, even though a fẹ́ kí wọ́n bà ilẹ̀ Yorùbá jẹ́. I am saying it. Ohun tí mo sọ jẹ́ kínní àná nígbà tọ́rọ̀ protest ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, táwọn kan sọ pé Alábọ̀dé ní Yorùbá wuyì, ṣé bọ́nà ní Sunday Igboho sọ yìí? Tó bá jẹ́ ọmọ Yorùbá nation, èmi ò ní o máa protest because a ṣì wà nínú Nàìjíríà. Ó lè protest, ṣùgbọ́n má dárúkọ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, má wọ aṣọ Sunday Ìgbòho Òòṣà. Wọn ló ti gbowó, wọn ní wọ́n sọ pé Tinubu ló ń ṣiṣẹ́ fún. Òun làdìsá náà sọ yìí. Ṣé ká pariwo pé ọyẹ ẹ̀yin èèyàn ẹ bọ́ ta o? Ṣáwọn tó gba 1,500? Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín, ọmọ Yorùbá nation mélòó ni wọ́n ti fún ní owó tàbí ni wọ́n ti fi owó lọ̀ ní mílíọ̀nù ní o, ní mílíọ̀nù ní o, tí wọ́n ti sọ fún wọn pé à nítorí Sunday Igboho fi Yorùbá nation kalẹ̀, gba iye báyìí, tàdé ń takú pé ó tì o, ilé bàbá mi ni mo fẹ́ sẹ̀, alẹ́ mi ò fẹ́ kankan táyọ̀ òmìnira fáwọn èèyàn mi? Ọmọ Yorùbá nation mélòó làwọn olóṣèlú ti torí ti pé ó ń ṣe Yorùbá nation tí wọn ò bá ṣiṣẹ́ gbéṣẹ́ fún mọ́? Ọmọ Yorùbá nation mélòó ní àwọn èèyàn ẹ ti kẹ̀yìn sí? Èmi àti yín, àmọ́ táwọn family wa máa ń sọ fún wa pé Yorùbá nation yìí ẹ̀dẹ̀ sí òpó máa bọ́ sí i, Yorùbá nation yìí ẹ̀dẹ̀ rò pé máa ṣe é ṣe, ẹ̀ jáwọ́ lápọ̀ tí ó yọ àwọn tẹ̀ ń bá fà yìí, wọ́n máa burú, wọ́n máa lágbára, ìkà máa ní wọ́n. Many of us mélòó láàmú wípé even ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ń risk ẹ̀ ní ojú wà lára wa. Mélòó nínú wa ní o mọ̀? Àmọ́ ohun táwa ń ṣe làwọn wọn Nàìjíríà ò lè ṣe yìí. Ebi ti fọ́ wọn lójú. Àwọn kan tí wọ́n wà tó pé wọ́n gba ọ̀rọ̀ Awólọ́wọ̀ gbọ́ pé kàkàkà dọ̀bálẹ̀ fún Gàmbàrí kákúkú bínú kú. Àwọn ilé ò lè ní sùúrù kébì yẹn lù wọ́n pa ni. ₦1,500 tí wọ́n gbà yẹn, èló ní epo? Wọn ti àwọn ilé ìtẹ̀tẹ̀ wọn tẹ̀lé epo sí generator mi èrò wọn pin o. Èló ní dìríkà rice? ₦1,300. Wọ́n lè gba 1,500 láti ta ṣe pé nǹkan tí wọn ò fẹ́ ni wọ́n ń ṣe láti tako protest àwọn èèyàn fẹ́ ṣe pé ebi ń pa wọn. Tó bá déwájú wọn pé ẹ gba owó, ẹ lọ bọ́ta, kẹ lọ kàm, ẹ lọ sọ pé a fẹ́ protest. Tó wá ní a fẹ́ owó, ẹ mú owó yín dání, ṣùgbọ́n territory wa, a máa defend ẹ̀. Nobody tó lè wá sí territory wa láti wá bá nǹkan jẹ́ ládùúgbò wa. A máa defend àdúgbò wa. Ṣùgbọ́n lẹ́yìn tí a bá defend ẹ̀ tán, tí ìdí yín bá mú orí ṣíà, tí ẹ̀ bá ṣe normal thing kí ìlú dẹrùn, èpè wa ló máa pa yín. Ṣe ìbá àwọn olóṣèlú náà lórí méjì ni? Wọn ò lórí méjì. Àwọn náà mọ̀ pé tẹ bá ṣépè fún àwọn olórí òtítọ́, ó máa ṣẹ. Ṣùgbọ́n àwọn eléyìí, wọn ò lè ṣépè fún ìjọba Nàìjíríà kó mú wọn. Máa ń sọ fún yín náà, tí iná bá wà, tálùjọ náà bá wà, ìjọba Nàìjíríà ò ní wọná. Ọ̀rẹ́ ń jọra, ọ̀rẹ́ ń jọrẹ, ọ̀rà ń jọra, ẹnìkan ò kí ń dúpẹ́ mo tọ̀pọ̀. If you are able to sell your ọdún 8 nínú ayé ẹ ní ₦1,500, wọ́n ná ní ó dẹ̀ gbà láti tà á, kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. Ohun tí wọ́n sọ ẹ́ dà, òun náà máa fi bú ẹ tó bá dọ̀la. Ṣe báwọn ní Tí wọ́n ń ju dìríkà rice.
Una see una government dey throw rice.
Rice wọ́n tó wà ní márùwá gan bọ́lẹ̀.
This is how they want to stop the protest. You don't, can they see am ba? Can you see? Can you see? Causing traffic oh.
Jẹ́ n tún lè mi ṣe dáadáa.
Take a look. Throwing two cups of rice, 2 cups of rice, bagged 2 cups of rice, throwing it to people. Just imagine, see people.
Ó ṣàkèmí náà.
They scamper to catch rice.
Rice, mílìkì dìríkà, mílìkì rice ó ní wọ́n ń jù fún wọn yẹn.
Eh? One person pass Imagine.
Wọ́n mọ̀ wọ́n mọ̀ febi pa wọ́n ni.
Eh?
Bóyá gbé rice yẹn jáde, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jù síta, tó ń bọ́ lẹ́lẹ̀, tó ń túká, tẹ́nì kankan ò bọ́ síbẹ̀ láti gbà lọ́wọ́ wọn, tó wọ́n á kámẹ́rà wọn, tó bẹ̀rẹ̀ sí ní post ẹ̀, ṣé wọ́n ní mọ̀ pẹ́ sìn dé ni? Ṣé wọ́n ní change ni? Wọ́n ti ń ta rice ní ₦40,000 per bag nísìn, 40,000 láti 80,000. All of a sudden wọ́n lè sọ di 40,000. How come? Ibo ni wọ́n kó sí tẹ́lẹ̀ tó fi wọ́n tó fi di 80,000? Àwọn tí wọ́n ń gba 1,500 yìí, wọn ò mọ̀ pé protest táwọn èèyàn fẹ́ ṣe ló mú Nigeria government ní ẹ̀pọ̀n dání, ló gbé sórí gas cooker. Wọ́n yan ẹ̀pọ̀n wọn bí bọ́ọ̀lì ni wọ́n ṣe sọ báàgì rice di 40,000. Ta ló wá sọ fún wọn wípé àwọn tó counter protest yìí, lẹ́yìn protest yìí bá kó lẹ̀, rice ò ní di 2,000, ò ní di 200,000 mọ́ wọn lọ́wọ́? Wọ́n ti gba 1.5, wọ́n ti fògo wọn play joker. Ẹ wọ́n láwọn kan bọ́ta, wọ́n sọ̀rọ̀ wípé Sunday Igboho ti gbowó. Ǹjẹ́ ti ẹ̀rọ sọ̀tún, ẹ̀rọ sósì, ẹ̀yìn ìyá mi, ẹ̀yìn bàbá mi, tó bí ṣe máa ń rò nǹkan tèmi, ó máa ń yàtọ̀. Ṣé kì í ṣe pé wọ́n ti dẹ páńpẹ́ kan kalẹ̀ fọlọ́yè Sunday Igboho tó kọ̀ tí ò bọ́ sínú ẹ̀? Àwọn tí wọ́n lọ interview olóyè Sunday Igboho, àbáwọn tí wọ́n gbé jáde lójijì. Láyọ̀mí ọmọ Kóyèkí, thank you so much. The whitest lion, ó búramúramù, ó bínú tán, ó sọ̀rọ̀. Ayọ̀láyọ̀mí ọmọ Kóyèkí in another dimension, ó jáde tán burúkú burúkú. Ah, àdí níbo kò sí tọ́jà nìkan wá ń sọ̀rọ̀. Èló ni wọ́n fún Sunday Igboho tó máa tó iye tó máa rí láti bẹ̀rẹ̀ ayé ẹ̀? Ọ̀rọ̀ wá kọ̀ọ̀rọ̀, wọn wá sọ pé màá gbàṣírí Sunday Igboho síta, máa táṣírí Sunday Igboho, máa sọ nípa Sunday, máa sọ ìtàn Sunday Igboho. Ẹ dákun, ta ni ò ní pass? Ta ni ò ní pass? Ọlọ́run tí ò jẹ́ kí Musa, ìyẹn Moses, kó gentle bíi Jésù, sọlọ́run gan ni. Ọlọ́run mọ̀ pé ibi tí tó máa lo Jésù sí ọ̀tọ̀ nìyẹn, ọ̀tọ̀ gentleman ní ọ̀nà Jésù. Ọlọ́run mọ̀ pé tí yóò bá ní ṣìngbáká lórí, tí ò ní ṣìnṣìn, tí ò máa ta lórí ẹ̀bí gúgúrú di èṣù, torí ò máa sọ pàkà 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 pàkà, kò lè fèsì fìrẹ́ ọ̀nà, ìyẹn Fáráò. Ọlọ́run tó dá Musa ló dá Muhammad, òun ló dá Jésù. Kí tó náà fi ṣìngbáká sórí Musa? Tó bá yẹ pé Jésù lọ́lọ́run rán sí ẹ̀hún fìrẹ́ ọ̀nà, ṣé Jésù máa lè ríṣẹ́ yẹn jẹ́ ṣá? Jésù alọ́bẹ̀ lọ preach ní, according to story tá gbọ́ nípa Jésù. Jésù adébí a máa tẹ́wọ́ ni. Fìràwọ̀nà, Ọlọ́run ní kó fi àwọn ọmọ Ísírẹ́lì kalẹ̀ kí wọ́n máa lọ. Wàláì, kó wáyé pé fìràwọ̀nà ló máa kan Jésù máa gbélébù ayé 3 years yẹn gan ó lè máa lò. Ṣùgbọ́n Ọlọ́run ló yá Musa, ìwọ lọ ya dáńgbáná aṣọ́kò, jẹ́ kó máa ta lórí ẹ̀, kó lè ba àyè fìràwọ̀nà pé torí wèrè ti ta, àwọn á ní wèrè ti lé. Musa, Ọlọ́run dá ó sán ogun. Ọlọ́run wá wò pé abẹ́ ibi tí Musa gbé yẹn, ìyá tó bí ó lè má ní ṣinṣin lórí. Ó ní kí ó yá, Fáráò, ìwọ ni kó tọ́ Musa, ṣinṣinṣin gbáka orí ẹ ni kó fi tọ́ Musa, kí Musa lè bá àyà dágbáná aṣọ́kò, kó lè bá àfẹ́sì ẹni. Ṣe ti download Tap Tap Send?
Mo ti ń wọnú ọ̀rọ̀ lọ. Ṣé ẹ ti download Tap Tap Send? TAPTAPSEND. Ẹ wá lo promo code orúkọ mi, àbí ẹ má lo Yorùbá Wuyì, ẹ lo Abíọ́lá. Ẹ bá kọ́kọ́ fẹ́ send owó, ABIOLATTS, kẹ́ lè bá gba bonus lákọ̀ọ́kọ́ tẹ bá kọ́kọ́ fẹ́ send ni. Ẹ máa rántí fi promo code mi sí. Ẹ lọ wo iye tó wó dà. Ẹ̀yin ń wò mí, ẹ ti subscribe àbí? Ẹ subscribe sí YouTube channel mi, Yorùbáwùyí náà ni mò ń jẹ́. Kẹ́ tẹ notification bell. Gbẹ̀yìn tẹ̀ ń kí mi, Yorùbáwùyí tìyẹ́ ẹ o ṣe kinní kan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣeun ọmọ rí máa gbẹ̀yìn gbogbo wa, àní kánjú lọ. Nígbà tí ìyá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó pe Àdìsá pé wọn ò tí ì fi ọ́ lẹ̀ náà, wọn ì fi ọ́ lẹ̀, kódà òun á lọ bá Olódùmarè, òun á lọ bá àwọn tóun bá ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n fi ẹ́ lẹ̀, òun á lọ bá ọmọ mi. Ah, bí àwọn kú ọ̀rọ̀ ọmọ, ó gbọ́dọ̀ bọ́ nínú ìhámọ́ yìí. Ìjọ wo nìyá Sunday kú? Ìjọ kèlè náà fọmọ Adéyẹmọ kalẹ̀ ní Benin Republic. Ó shock àwọn èèyàn, ó shock àwọn èèyàn burúkú burúkú, ó shock wọn, kò tẹ́ wọn lọ́rùn, kò dùn mọ́ wọn. Nnamdi Kanu sì wà lọ́gbà. Simon Ekpa dìde. Kódà according to story tá à ń gbọ́, àhesọ tá à ń gbọ́ lẹ́nu àwọn ọmọ Ìgbò tó àwọn ọmọ Ìgbò náà ti pè mí o. Wọ́n ní ya brother, ya brother wey divide us, e don come back to Sunday Igboho, e dey give Sunday Igboho water water. Ẹ̀yin ọmọ Ìgbò, problem tiyín nìyẹn, problem tiyín nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní ran Yorùbá. Sunday Igboho, ọba Adéyẹmọ Ìgbòho òòṣà, ọmọ òkúta mẹ́ta mọ̀ rẹ́. Ìkan ṣe mí dábọ̀dàbọ̀, ìkan ṣe mí máa rọra, ìkan nígbà tó mọ̀ Gbòho, kí ló mú wá Gbòho fún alo Google Map ni. Àdìsá, lọ fọkàn ẹ balẹ̀, lọ fọkàn ẹ balẹ̀. Àwọn bàbá wa ti sọ̀rọ̀. Kí náà sọ? Ó yẹ ìbéèrè lọ́wọ́ mi. Ẹni kí ni wọ́n wí? Wọ́n ní ẹni tí ayé òjò gbádùn ó sàn ju ẹni táyé gbàgbé ẹ lọ. Ta ló bú Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà nínú struggle yìí tọ́bẹ̀ ò bá nídìí? Ṣé Sunday Ìgbòho, ṣóun ló ń bọ́ gbogbo wa ni? Ṣóun ló ń fún gbogbo wa lówó oúnjẹ ni? Why tẹ́ pé tó bá ti sọ̀rọ̀ ẹ̀ báyìí láburú, negative way, ara máa kan everybody, everybody máa bọ́ta ní pro pro pro, iná máa bí àwọn èèyàn. Na God dey run am o. Lord, na God dey run am o. If e easy, run am make we see. If e easy, run am make we see. Ọlọ́run ló ń rànù kínní náà. Ẹ mọ èèyàn tó ti bú lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ẹ mọ èèyàn tó ti fara gbà nǹkan lórí ọ̀rọ̀ Sunday Igboho? Èló ni Sunday Igboho fi bọ́ gbogbo wa? Ó shock wọn bákan bákan. Ọlọ́run, ó dùn wọn gan. Ọlọ́run, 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 ó dùn wọ́n, dùn wọ́n gan-an. Ṣe Sunday Igboho, ó ṣe jẹ́ Sunday Igboho, ó ṣe jẹ́ Sunday Igboho. Kí ló dé pé Sunday Igboho ni? Why Sunday Igboho? Why? Question tí wọ́n ń bèèrè àwọn nìyẹn o. Question yìí ló ń fún wọn ní sleepless night o. Àìmọye èèyàn ò lè sùn lórí ọ̀rọ̀ ọmọ aládìkún. Ọ̀hún ṣe kí ló máa wá bẹ̀ báyìí? Kó bá wa bẹ Ọlọ́run, kó fún yín lálàáfíà kẹ́ lè sùn. Ẹ jẹ́ kán gbàṣẹ́rẹ́ Sunday Igboho síta o. Abẹ́ ń fọ́ ni, ẹ̀yin èèyàn mi, ṣe ń fọ́ ni? Ẹ jẹ́ kí wọ́n gbàṣírí Sunday Igboho síta. Àwa ń retí o. Àwa ń retí àṣírí Sunday Igboho o. Àṣírí Sunday Igboho lọ́hùn lọ́hùn, àwa ń retí. A máa fi ṣe program ni, a máa analyse ẹ̀ ni. Kódà kẹ́ni Sunday Igboho bá ìyá yín sùn, Ọlọ́run, kẹ́ni Sunday Igboho ti rún ìyàwó yín rí. Ní ayé ń fẹ́ ò láwù nǹkan lára Ọlọ́run.
Àwọn ò fẹ́ kẹ́ gbé play card ni. A fẹ́ kẹ́ máa ṣe TikTok àbí kẹ́ máa ṣe 20 hours, 50 hours show lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ah, justice for no akọ ìṣẹ̀dá wa kọ̀, ìṣẹ̀dá ìyá Sunday Igboho kọ̀, ìṣẹ̀dá gbogbo ọmọ Yorùbá kọ̀, ìṣẹ̀dá wa kọ̀ o. Ẹ ní ṣe justice for Sunday Igboho aburú, ẹ ní ṣe. Elédùmarè ò ní gbà fún yín, Ọlọ́run ò ní jẹ́ kó bọ́ sí. Ah, ẹ̀rọ yẹn ò ní ṣe é ṣe, kò lè ṣe é ṣe, kò lè bọ́ sí i. Kọ́mọ aládìkún wá ṣe kinní kan fún yín, kò lè bọ́ sí o. Ẹ̀yin náà ṣíwájú protest, ẹ lọ nídìí protest. Ṣèbẹ́ pọ̀n lọ́wọ́ lábẹ́ Sunday Igboho, ẹ̀pọ̀n lọ́wọ́ lábẹ́ tiyín náà. TJ, ẹ má wo ṣó yìí tó ṣe wáyé. Yorùbá wí kíló tó like pọ́nrán, èmi fẹ́ràn pọ́nrán. Kò lè ṣeé ṣe, kò lè bọ́ sí i. Ẹ̀yin náà bọ́ ta, ẹ wá nídìí protest, ẹ bọ́ ta, ẹ síwájú ogun kakọrin pẹ̀tù fún yín. Àṣìwájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀, jagunjagun ló ń bọ̀, jagunjagun ló ń bọ̀, aṣíwájú ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Ṣùgbọ́n àwọn orin yẹn kọ fún yín, ohun tó máa kọ fún yín ni pé kò lè bóde, kò lè bóde, àwọn alákọ̀rí tilẹ̀kùn mọ́rí, wọn ò lè bóde o, wọn ò lè bóde, wọn ò lè bóde, àwọn alákọ̀rí tilẹ̀kùn mọ́rí, wọn ò lè bóde o. Wọn lò ní tìrì ìyá wọn mú wa, ìyá wọn mú wa, pariwo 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 pariwo. Àwọn yẹn tí wọ́n ti ya wèrè sórí kíni wọ́n ń sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún ni torí Sunday Adéyẹmọ Ìgbòho ṣáà. Bàbá kan sí bàbá kan ló ti bọ́ta, bàbá gẹ́gẹ́ ojú mẹ́lẹ̀ pé ọkọ̀ tí mi ò mọ̀, mi ò rántí kó bàbá yẹn. Wọ́n láwọn náà tún bọ́ta ń jọ̀wọ́, àwọn kú náà tún bọ́ta nísìn. Wọ́n lọ́nà àṣírí Sunday Ìgbòho aláìwé wé tábà gba Yorùbá Nation tán, a máa kó àrò, a máa kó àìmọye èèyàn ló máa ṣe brain test fún. Ọlọ́run, wéré pàdó, wéré pàdó tó ẹ wọ́ àṣírí Sunday Igboho lọ́hùn lọ́hùn. Ayé ọmọ àtàṣírí Sunday Igboho, àṣírí Sunday Igboho. À ń retí, abẹ́yìn ò retí ẹ̀yẹ tó máa ṣe táṣírí Sunday Igboho. Ẹ send ẹ̀ sí mi o, ẹ send ẹ̀ sí mi o. Mi ò ráyè, wọ́n máa sọ bill o, a máa lọ síbi iṣẹ́. Ẹ bá ti ráṣìírí, ẹ bá wa, ẹ bá a máa kọ́ bẹ̀ àṣírí Sunday Igboho, àṣírí, àṣírí lọ́nlọ́n ẹ táàsì láyé analog, ayé digital. Bóyá torí pé èmi mọ̀, bóyá tó pé mo mọ̀ pé mo ní pass ló máa ń funny sí mi, máa tàṣírí ẹ̀. I'm like, àṣírí tèmi àbí tiẹ̀? Ẹbí mi mọ̀ láṣírí mi, kí ni problem tiẹ̀? Kí ló kàn wọ́n kàn wọ́n pé àṣírí tèmi kì í ṣe tiẹ̀ náà? Ah, máa tàṣírí Sunday Igboho, ó máa long ṣá. Ọlọ́run, àṣírí Sunday Igboho, àṣírí ńlá part one, àṣírí ńlá part two, wọ́n máa ṣàṣírí ńlá part three. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. In case you are seeing me for the first time, I am the one and only Akadolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá rèé o. Ọmọ jọmọ lọ́yọ̀ lóye tí ó pé méjì, Abẹní ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tiwa níwájú federal government. Ah, tó bá sign ẹ̀, á déwájú Elédùmarè. Èèyàn dẹ̀ kí Ọlọ́run lójú lásán. Ẹ tẹ subscribe button yín, comment yín, ẹ kọ sí comment section. Ṣé mo wíire àbí mi ò wíire? Ẹ bá mi kọ sí comment section. Sure well, if you sell your friend at a cheap price, even the buyer will not trust you. Ojú rẹ̀ ìran rẹ̀ ṣáwọn ọmọ Igbo, they know wetin dem dey do. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. See you on my next show. Thank you. I love you. Bye.